Sapa, is that you?
Jésù.
Ó sì lẹ lọ́n pàṣẹ fún mi. Sapa, mo sì control rẹ̀. Èmi náà tún wá lọ sóńgò fúnra mi. Mo wọ́n pé mi lè mọ bábà yìí lọ.
What?
Heaven help those who help themselves. Ọlọ́run mi, kí lọ update? Ọ̀nà wo lowó fi gbà wọlé sí mi lọ́wọ́? Ojú ò gbọ́dọ̀ tì mí. Ó ti yé mi. Ó sí Ọlọ́run mi. Ó pọ̀. Ẹrù kì í kàn òkè kó kanlẹ̀. Kó mọ̀ níbi tá a tún gbé sí.
No be juju be that.
Ọlọ́run mi, I will shock you soon.
Yeah! Jésù.
Olùkọ́ni, they say they are calling us. Wọ́n pè wá.
Bẹ́ẹ̀ni, ẹ káàárọ̀ yẹn ènìyàn mi.
Ẹ káàárọ̀, ẹ káàárọ̀.
Kókó tí mo ṣe pé gbogbo wa ní kọ̀ọ̀kan ìjèjì. Sẹ́rí ilé ayé yìí, èèyàn gbọ́dọ̀ mọ fọwọ́ bẹ́ẹ̀ wá jẹun tán. Èèyàn gbọ́dọ̀ mọ alájẹsẹ́kù. Torí ẹnìkan torí ọ̀la ni.
Ẹ wo, ẹ má fọwọ́ lẹ́sọ̀rọ̀ nǹkan tó bá bá nìkan sọ fún wa táàmù ń lọ náà, èèyàn lọ bì kan.
Kí n mọ́ fọ̀rọ̀ gùn, ní tí mo fi mú wá bíi suggestion ní bí àbá yóò sì ràn gbogbo wa lọ́wọ́. Mo fẹ́ ká máa dájọ́.
Àjọ.
Bẹ́ẹ̀ni, contribution. Àwọn mìíràn tún mọ̀ pé ní thrift.
Ẹ kàn jẹ́ kó ẹ dúró ná. Àfihàn wọn láti jẹta ẹ̀ ra náà yẹn làwọn káàkiri gbogbo àdúgbò yìí náà. Kí ló ṣẹlẹ̀?
Sọ fún ni mo ti sanwó náà.
Zero unit là ń rí lórí mítà náà. Báwo ló ṣe máa ń jẹ́ zero unit tẹ́ bá sanwó ná?
Technological error ni.
Technological error. Ah, okay, no wahala, matter for another.
You know you can be prosecuted for that.
Ẹ gbogbo aláàánú náà. So lórí ọ̀rọ̀ àjọ tí mo wá sọ pé àmọ́ dá, ní tí ó ràn gbogbo wa lọ́wọ́ ni. So ti yé yín sí. Ọlọ́run kú ṣe gbogbo ìfẹ́ la fi ń lò nílé yìí. Bẹ́ẹ̀ ni a nífẹ̀ẹ́ ara wa, àbẹ́ẹ̀ nífẹ̀ẹ́ mi.
Exactly, we get your love. Your love is there in our heart. Ó wà lọ́kàn wa, ó
Mo ti gbọ́, àti gbọ́ ọgbọ́n tó ń sọ, àti gbọ́. So kí n mọ́ fọ̀rọ̀ gun, tá a bá ti dájọ́ náà, tá a ti kóra wa jọ pọ̀, a ó mú nọ́mbà. So ti yé yín. Ṣùgbọ́n kí gbogbo yín tó pín nọ́mbà mú sọ́wọ́, èmi ní kó nọ́mbà 1.
Ẹ kí lẹ pé? Ẹ fẹ́ kó nọ́mbà 1. Nọ́mbà 1, ẹ̀yin tó yẹ pé ẹ fẹ́ gbé wa lẹ́kẹ̀ẹ́ jápa àbí? Tàbá dayọ̀ fún tó yẹ pé ẹ máa travel lé ọ̀la, ẹ̀ ń travel tó yẹ pé ọ̀sẹ̀ kan láàrin oṣù mẹ́ta lẹ́yìn ló lé wa fẹ́ fowó wa travel àbí? Ó ti yé wa.
No, leave am, I understand the plan tó ń try láti máa lo àwọn ọgbọ́n àrékẹ́rẹ́kẹ́. You know say aṣọ ọwọ́ ìgbẹ́ fún ẹ. We gave you owó ìgbẹ́, you no do am. Yesterday I go inside toilet, mo lọ yàgbẹ́, mo tó kọ síbẹ̀. After tí mo ti yàgbẹ́ everything, I flush ẹ̀gbẹ́ ọkọ̀ọ̀kọ̀ lọ. Ẹ̀gbẹ́ mi lè àzá, ẹ̀gbẹ́ ọkọ̀ọ̀kọ̀ lọ. I put stick, mo ṣókìá, maybe go go. You no go, you come dey like my ojú kó máa rí record in the toilet. Àwọn ará àdúgbò kan kọ́ mọ́ wá cover on top my head say our toilet, our soakaway ó ti bàjẹ́. We give you money for soakaway, ó tún ṣe. So this contribution wey say make we come do now, o wa gbé owó wa, wàá fi repair soakaway àbí?
Kò sọ̀rọ̀.
Olùkọ́ni, olùkọ́ni Paul wá ṣé torí pé ó ti ń gbé wíìgì sórí ìsìn, obìnrin pé ìwọ ni lórí wa náà léyìí.
Jẹ́ kó mọ̀, jẹ́ kó mọ̀.
Sódà mọ̀ pé first time tó kọ́ pàdé mi tó sọ fún mi pé léwọ̀n àbíbá yìí oríta mo wà bí mo ti ń fa wàhálà lọ́wọ́. Mo dẹ̀ gún yàn last ni. Wọ́n fi gbà mí sílẹ̀ lọ́wọ́ àwọn pópó. Ṣe rí olùkọ́ni tó wà ti fẹ́ jẹ́ kí n gún ọrùn ẹ̀. Owó wa gbọ́dọ̀ wọ́ gbó ó yẹ bẹ́ẹ̀ yẹn.
So you dey fear death now, ó dọ̀rọ̀ kú, ó fear. But you fit swallow person money.
Kò tiẹ̀ sẹ́ni tí ó ṣe ra wọn léṣe lágbára lọ́wọ́.
Nǹkan tí mo rò, nǹkan tí mo tí kẹ́ ẹ̀. Ok, I no go talk.
Ní sùúrù.
Leave am make ẹ sọ nǹkan tó fẹ́ sọ.
Ẹ ní sùúrù, gbogbo wa tiẹ̀ ti sọ̀rọ̀. Ẹ jẹ́ kí arábìnrin tí ń bẹ láàrin wa, ẹ jẹ́ kóun náà sọ tiẹ̀.
Well, as you all know me, Silky, I've got no problem. You understand? I don't really have any problem. My own is that I'm Olùkọ́ni. How much are we contributing?
Apostle will hear of this.
Jọ̀dá kun gbọ́wọ́ rẹ. Ibi weak point mi ló ń gbọ́wọ́ lé o. Alákòóbá, ó dọ̀rọ̀ olówó dé, ń fọwọ́ pa mí lára. Oníjìbìtì ni ìwọ̀n. Dákun súnmọ́. Kòrónà ń bẹ́ ń tà. Ní báyìí, iye táwọn dá 30,000,000.
Adékẹ́tọ́mọ̀ àrò ń bá nà.
30 kílẹ̀.
No be only me go carry my
Ṣé fọ́dún kan?
Ṣé wò ó dájọ́ rí ni?
Àwọn dáwọ́ fún Nàìjíríà ni.
Ó yà mí lẹ́nu.
Ẹ ní sùúrù, sẹ́rí kínní kò ṣe pé fẹ́ ju owó nù. Owó yín náà ni. Só ti yé yín, iye tó bá dá ló kó. Só ti yé yín, kò ń ṣe mí ń gbá yín. Ẹwọ́ mi rèé, ẹ gbàgbé pé brown ni, hustler tí mo ti hustle ni. Funfun nẹ́nẹ́ lọ́wọ́ mi, ẹ dáwọ́ yìí. A ó jọ kó tí n bá kó nọ́mbà 1, ẹ̀yin wá lè pín nọ́mbà yòókù mọ́ra yín lọ́wọ́. Só ti yé yín.
Tó bá lẹ́sẹ̀ sí ẹni tó bá ti lówó rẹ̀ nù yín kó mu wá.
Kò sí wàhálà, do transfer for you now.
The transfer ló ṣe.
Báńkì wo?
First Bank ni.
Ó yá, account number.
30 90 77 37 82.
Ó yá.
Ẹ mo ti rí o.
Lélẹ̀.
Sẹ́yìn ní Mr. Reader.
Ah, Mr. Reader kẹ̀.
Ṣé orí ọ̀bọ oníjìbìtì wọ̀ olùkọ́ ni. Àjọ tí mo ti mọ̀ yìí ẹ pè ní Mr. Reader ni. Arákùnrin Reader ni. Ṣé ó ti dọ̀rọ̀ owó ń sìn? Ó ti fi Mr. Reader sí. Ah, ó ti ń yé mi máa bọ̀.
Mo ti rí tiyín náà, Mr. Gabriel.
Àní ẹ má fi Mr. Sí kìíní ṣe. Ah.
Ẹ má bínú.
Don't worry, Olùkọ́ni, I will send my own later now in the evening.
Bó bá ti dé láàárọ̀ ọjọ́ kejì ẹ̀, kò sí wàhálà, yóò dáa fún gbogbo yín o. Ire o. Ẹ já gbàdúrà. Orúkọ Jésù.
Oga, leave your prayer, God do prayer.
You know you can be prosecuted for that.
Ogun tá a bá fi lé Ọlọ́run lọ́wọ́ kò kì í dàrú. Ọlọ́run mi. Nice one.
Yeah, man.
Ah, bàjẹ́ ọmọ ìyá mi.
I want to watch ball.
Oya, Alábí akẹ́bàjẹ́ kúlékúlé. Ah, ó kàn ṣe mí kí n yẹn kan tí màá kàn tiẹ̀. Máa gún ní ọrùn.
This man.
Alábí wàhálà. Ah, ọmọ ẹ̀lẹ́, kí ló ń ṣẹlẹ̀?
200 naira. I won't pay my bike guy.
Wá ṣoṣo fílò ń ṣe ni ṣé wọn
How far now? Abeg, I no get now. They never pay me now.
Adẹ́ni kò fún wa jẹ, òwe fún wa jẹ. 150 ló wà bíbá yìí o.
Bring am.
Mi sẹ èmi gan jáde sí báàgì màá tí wà ń bẹ.
Eh, he still dey.
Ẹ mo dey go together.
Eh, still bring am now. Me, Calm down now.
Báwo máa ṣe fẹ́ lówó?
Calm down. I go still become rich. I go still get money.
Ẹ fẹ́ rí wèrè.
You want to see crazy?
Oh shit! Oh shit!
Olúwa, gbà mí lọ́wọ́ ọ̀tá kémi má ṣe ti ṣe.
Ọlọ́run mi, ó ti wá pín báyìí.
Jésù!
Lóòótọ́ lẹ sọ́nà ọ̀rọ̀ yín pé nínú ayé ẹ ó rí ìpọ́njú, ṣùgbọ́n ẹ tújú ká torí mo ti ṣẹ́gun ayé. Èmi ti wá kó nọ́mbà wọn dáràn báyìí. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ sọ kán lórí igi àgbélébù. It is finished.